Ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì ìwọ ilẹ̀ níwájú Olúwa, níwájú Ọlọ́run Jákọ́bù, ẹni tó sọ àpáta di adágún omi àti òkúta ìbọn di orísun omi. Now we want to encounter another level of sermon and prayer. Ẹ jẹ́ ká ṣí ọkàn wa payá nígbà tí màá fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá mi dìde, bàbá wòlíì àgbáyé ni Reuben Àìkọrẹ.
Ẹ ṣé. Mo mọ̀ pé lẹ́ni Ọlọ́run fẹ́ ṣe nǹkan láyé yín, yóò ṣe nǹkan láyé tèmi náà.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà.
Let us pray.
Bàbá wa tí ń bẹ lọ́run,
Heavenly Father,
a dúpẹ́ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa.
we thank you for the love we have for us this morning.
A dúpẹ́ fún àánú tí ẹ fi ń hàn fún ayé wa.
We thank you for the love and the mercy.
A dúpẹ́ fún ìbìkítà lójoojúmọ́.
We thank you for your caring.
A dúpẹ́ fún àwọn èèyàn yìí tí wọ́n tún lè wàrú bíi ní irú àsìkò bíi eléyìí.
We thank you for the life of everyone that are here this time.
Ọlọ́run,
Father Lord,
ọwọ́ ọ̀tún agbára rẹ,
your mighty right hand,
mo fẹ́ kó nà lé wọn lórí.
I want you to stretch upon them this morning.
Kí gbogbo ohun tó ń ní wọn lára,
And every aspect of their lives,
ohun tó ń pọ́n wọn lójú,
everyone, every reproach in their lives, every door that is troubling their life, everything that is laying with them.
ohun tó ń yọ wọn lẹ́nu, ohun tó ń fìyà jẹ wọn, Kí ẹ fi ọwọ́ ọ̀tún agbára yín, kí ẹ gbélé wọn lórí, kí ẹ fi ká kúrò lórúkọ Jésù.
Use your mighty right hand. Stretch it on their head. Remove it in the mighty name of Jesus.
Mo gbàdúrà, gbogbo ìjì,
And I pray every storm, every sleep storm, and the kingdom of unwanted, I pray, leave and go out.
ẹ̀mí ìjì, ìjọba àìní, mo pa láṣẹ, kàn fàyè yín sílẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin tí wọ́n ń fi ọmọ jẹ níyà,
Everyone that doesn't have a children here,
tí wọ́n ń fi ọkọ jẹ níyà, tí wọ́n ń fi aya jẹ níyà,
that you are suffering from the husband, that are living with you with your wife,
Jésù alágbára,
Jesus, the powerful man, use your power today and remove all this reproach.
lo agbára rẹ lẹ́yìn kó fi mú gbogbo ìyà kúrò lórúkọ Jésù. Olúwa, ṣe bẹ́ẹ̀.
Amen. Jesus.
Ọwọ́ ìgbédìde,
Every hand that will lifted, the mighty powerful hand will work in your hand,
iṣẹ́ agbára yóò ṣe láyé yín lónìí. Ọ̀rọ̀ yóò já sọpẹ́, yóò já sẹ́rìí lórúkọ Jésù Olúwa wa.
and your life will be changed. You will laugh in Jesus' mighty name. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let's be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti òwúrọ̀ yìí.
I greet everyone to today's hours of redemption.
Mo dẹ̀ kí gbogbo yín kú àjọ̀dún ìkórè tí a ṣe níjẹta.
And I welcome everyone to about the harvest we did last week.
Mo gbàdúrà pé Ọlọ́run aláàánú
And I pray the merciful God
yóò fi ojú rere wò wá.
will look unto us and have mercy upon us.
Ó ṣàmín.
Amen.
Gbogbo ohun tá à ń fẹ́ tá à ń wá
Everything that we need, that we're looking for after this harvest, the Lord will do it for us in Jesus' name.
lẹ́yìn ìkórè yìí, Ọlọ́run ó ṣe fún wa lórúkọ Jésù. Láàárọ̀ yìí,
This morning,
mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí:
I want to talk about this topic, relieved
ìdáǹdè fún àwọn tí wọ́n ń wá ayọ̀.
for people who are looking for joy.
Ìdáǹdè fún àwọn tí wọ́n ń wá ayọ̀.
Relieved for people that are looking for joy.
Ayọ̀ nínú ilé,
The joy at home,
ayọ̀ níta,
you need joy outside,
ayọ̀ níbi iṣẹ́, ayọ̀ nínú ìdílé.
in your work, The joy in your family.
Ẹni tó ń wá ayọ̀,
Somebody who is looking for joy,
ó ní ìdáǹdè wà fún.
that's the person that need it.
Ìdáǹdè ni wọ́n ń fi wá sínú ayọ̀.
He always puts us in the happiness and joy.
Ohunkóhun tí à ń wá nínú ayé yìí,
Everything that we need in this world,
tá a bá rí dáǹdè,
if you don't have it,
kò lè wá sí ìmúṣẹ.
it will not come to pass.
Mo dẹ̀ mọ̀ pé ẹnìkan ń bẹ láàrin wa láàárọ̀ yìí
And I know there's someone among us here this morning that need it this morning on your children,
tó ń fẹ́ dáǹdè lórí ọmọ rẹ̀, lórí ọkọ rẹ̀,
on your wife or husband, on your work,
lórí iṣẹ́ rẹ̀, àti lórí ayé rẹ̀.
and upon your life.
Ìdáǹdè fún àwọn tó ń fẹ́ ayọ̀.
Relief from those who need happiness and joy.
Ayọ̀ nínú àgọ́ ara,
Joy in your body,
Ayọ̀ níbi iṣẹ́ tó dòkú.
Joy in your work that is not going forward.
Ayọ̀ fún ẹni tán ti dọ̀nà rẹ̀ rú.
For someone who is not, things are not going well with.
Ayọ̀ fún ẹni tán ti gbàgbé.
Joy for someone who has been forgotten.
Ayọ̀ tí ò sínú ìdílé mọ́.
That is not in any family anymore.
Ayọ̀ wà nínú ìdílé yẹn tẹ́lẹ̀.
There is joy in that family before.
Ṣùgbọ́n bí ọrọ̀ ajé ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà,
But as things were going on in the country, there is no more joy in the family.
ó mú ayọ̀ kúrò. Ṣùgbọ́n Ọlọ́run tí wọ́n ń fi ayọ̀ bá ní
But the Lord that live
yóò fayọ̀ bá yín láàárọ̀ yìí lórúkọ Jésù.
will give you joy this morning.
Tó bá yẹ pé ayọ̀ ló ń fẹ́ láàárọ̀ yìí,
If it is joy that you need and happiness, believe that
mọ̀ pé ìdáǹdè mọ̀ pé ìdáǹdè
relief this morning
ni mo ń sọ ní di aláyọ̀.
that turns someone to a joyful person.
Lẹ́yìn ìdáǹdè,
After this,
ìgbà yẹn ni ayọ̀ máa ń wọlé.
that is when you will have joy in your life.
Ìgbà tó bá ti gba ìdáǹdè láàárọ̀ yìí,
And when you receive it this morning, and the joy will follow it,
ayọ̀ tẹ̀lé. Gbogbo yín lẹ́dẹ̀ láyọ̀.
and you will have joy.
Ọdún tí ń parí lọ lóòótọ́, bọ̀ tó lè ní ìdáǹdè kó dẹ̀ wọnú ayọ̀.
The year is going to an end. You can still have it and get into your joy.
Tó bá ti wọnú ayọ̀, ìmúṣẹ ìran rẹ
Once you get into your joy, happiness, everything that you have in your will come to pass.
yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù. Màá bá a sọ láti inú ìwé wòlíì Àìsáyà.
I'm going to talk from the book of Isaiah.
Ìwé wòlíì Àìsáyà orí 20, 20, 20 ó lé ẹyọ kan.
The book of Isaiah 20, 21, 21,
21. Ogún, ogún.
60, 61. Ogún mẹ́ta, 61,
23. 60.
61.
Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kìíní.
Let's see the verse 1.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi,
The Spirit of the Lord God is upon me,
nítorí tí ó ti fi òróró yàn mí
because the Lord has anointed me
láti wàásù ìre fún àwọn òtòṣì.
to preach good tidings unto the meek.
Ó sì ti rán mi láti ṣe àwòtán fún àwọn oníròbìnújẹ́,
He has sent me to bring up the brokenhearted,
àwọn tí ọkàn wọn ń ṣàìsàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn
proclaim those who are sick, to announce every year of the Lord,
àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè.
And Lord, and the day of vengeance of our God.
Oríṣiríṣi ìṣòro la bá pàdé
There are so many troubles here
tí Ọlọ́run fẹ́ yanjú
that God needs to solve
nípa wòlíì Àìsáyà.
by through the prophet Isaiah.
Ṣùgbọ́n ìdáǹdè
But because it's in problem,
ni mo ń sọ ẹnìkan di aláyọ̀.
it's always put you in a joyful way.
Ìdáǹdè ni mo ń sọ ẹnìkan di alábùkún.
When you are being relieved, it will put you in a joy.
Ìdáǹdè ni mo ń gba ẹnìkan lọ́wọ́ ọ̀tá.
It will take you out of from the enemy.
O nílò ẹ̀mí Ọlọ́run láàárọ̀ yìí
You need the miracle of Lord in your life this morning.
kó ṣiṣẹ́ láyé rẹ.
The Spirit of Lord needs to work in your life.
O nílò ẹ̀mí Ọlọ́run láàárọ̀ yìí
You need the Spirit of the Lord in your life this morning to touch your life.
kó fọwọ́ kan ayé rẹ. O nílò ẹ̀mí Ọlọ́run láàárọ̀ yìí
You need the Spirit of the Lord this morning
kí ayé rẹ ó lè gbèrú.
so that your life can have a meaning.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
The Spirit of the Lord is upon me.
Wòlíì Àìsáyà ó ní sọ nípa ìbápàdé Ọlọ́run.
The prophet Isaiah, he was the one talking about how he met with the Lord.
Lẹ́yìn tó bọ́lọ́run pàdé, ó wá rí i pé a fi òróró yàn òun.
After he met with the Lord, and he said that he was being anointed.
Àwọn tí a fi òróró yàn,
Those who have been anointed, those are the people that have been called.
àwọn la pè. Àwọn tá a pè, àwọn la ṣe lógo.
Those who have been called, those are the people who have been anointed.
Ìfòróróyàn látọ̀run leléyìí.
The anointed from the heaven,
Ìfọwọ́kàn látọ̀run.
touching of the Lord from heaven.
Gbogbo nǹkan wọ̀nyí, Ọlọ́run fẹ́ mú ìṣòro kúrò nínú ayé àwọn èèyàn.
Everything, God wants to remove problem from the life of everyone.
Ìṣòro tó dẹ̀ pọ̀ ni.
The problem and the reproach in your life.
Ìkéde ìyìn rere.
Proclaiming the announcement of the Lord.
Ìkéde ìyìn rere.
Announcing the preaching of the Lord.
Ó ní ìdáǹdè tẹ́nìkan fẹ́ lénìí.
That is what you need this morning.
Kí ni ìyìn rere?
What is it?
Ìyìn rere ni pé o fi ayé ẹ fún Kristi.
To preach your life, give your life to Christ.
O gba Jésù nígbà tó le àtìgbà tó dẹ̀.
You receive Jesus Christ. When it's difficult and when it's easy.
O ń bá Jésù rìnrìn àjò.
You are working with the Lord.
O gbẹ́kẹ̀lé.
You rely on Him.
O ń ronúpìwàdà nípa tó ń ṣe tí ò dára.
Your repentance about what you are doing that is not good.
Ìkéde ìyìn rere rèé.
Announcing the announcement of the Lord.
Ó ń wàásù ìre fún àwọn òtòṣì.
Come proclaim the acceptable year of the Lord.
Àwọn wo lòtòṣì?
Who are these people?
Àwọn táyé ń bá jà.
And those that are fighting with the Lord.
Àwọn tán lówó tó ń nísinmi.
Those who have money but they don't have rest.
Àwọn tí ò lówó tára ní.
And those who doesn't have money that are suffering.
Àwọn tán bímọ tán ọmọ wọn ò yọrí.
And those who have children that the children and doesn't make it.
Àwọn tán ń wá àṣeyọrí tó ń rà àṣeyọrí.
Those who need the breakthrough that have not seen the breakthrough.
Àwọn tán dúró lójú kan.
And those who are just in one place.
Ire ń bẹ wájú.
There is good ahead of you.
Ṣùgbọ́n ẹ̀yìn náà wà.
But you are still at the back.
Agbára kan ń dè wọ́n mọ́lẹ̀.
There's one power that tie you down.
Ọwọ́ òkùnkùn kan ń fà wọ́n sílẹ̀.
There's one hand that is pulling you down.
Irú àwọn yẹn là ń pè ní òtòṣì.
People do as the people who lack.
Ẹni tó ń ṣàìsàn.
Someone who is so sick and went to the clinic and doesn't have a solution.
Ó lọ hospital. Kò lójú. Tàbí ń ṣàìsàn.
But so sick, but no money to go to the clinic.
Kò rí owó lọ hospital. Irú ẹni bẹ́ẹ̀ là ń pè ní òtòṣì.
Somebody that you can have say it.
Òtòṣì iṣẹ́ tó lówó tàbí ẹni tí ò lówó.
And somebody who has money and who doesn't have it.
Ẹni tí ìṣòro kan ń bá jà ní àgọ́ ara rẹ̀.
Somebody who is facing a problem in his body.
Ẹni tó ní ìṣòro kan lórí iṣẹ́ rẹ̀.
Somebody who have issues on the work.
Ẹni tí ayé ní lára.
Somebody who is being tormented by the world.
Ẹni tí ń wá owó láti tọ́ ọmọ rẹ̀ léèwé tí ò lówó.
Somebody who is looking for money to train his children.
A lè pè wọ́n ní òtòṣì.
We can call them the money.
Ẹni tó ń fìyà jẹ lójú oorun.
Somebody who is being dealt with in the dream.
A lè pè wọ́n ní òtòṣì.
We are call them the money.
Ó wá ló ti rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́.
And he said it has and to appoint unto that and told people who are mourning.
Àwọn wo lóníròbìnújẹ́ ọkàn?
Who are these people who have been mourned?
Àwọn tí ò rẹ́ni gbà wọ́n.
If one doesn't have somebody who can help them, They don't have anybody to call upon.
Wọn ò rẹ́ni képè. Wọn ò rà láàánú kankan.
Nobody to assist or help them.
Àwọn nìkan náà ń dáyé wọn gbé.
They are just living their life alone.
Wọn ò lẹ́ni tó lè pín ọ̀rọ̀ wọn fún.
There's nobody who they can talk to.
Wọn ò rẹ́ni tó lè tù wọ́n nínú.
There's nobody who can assist and talk to them.
Wọn ò rẹ́ni tó lè bá wọn sọ̀rọ̀ ìtùnú.
Nobody who can just make them happy.
Àwọn loníròbìnújẹ́.
They are these people who are the pregnant mourning.
Ẹni tí ń la nǹkan kọjá.
Somebody who is passing through something,
Ṣùgbọ́n tí ń là kọjá, agbára rẹ̀ ò ká.
but what is passing through, his power cannot contain it.
Ṣùgbọ́n àwọn èèyàn tó yẹ kó fọ̀rọ̀ lọ̀,
But people who he met with, they added to it for him.
wọ́n tún jẹ́ kà. Wọ́n jó yẹ̀yẹ́.
They are wicked people.
Wọ́n jẹ́ níbi.
They are nice, not nice.
Bóyá àwọn gan-an ń ṣe é.
They are the one behind his problem.
Ó wá ṣọ́ra láti fọ̀rọ̀ rẹ̀ lọ nìyàn.
And he's so careful to talk to people about his life.
Ṣùgbọ́n wàhálà ń bẹ́nu ọkàn rẹ̀.
But there is problem in his heart.
Ó ní ìròbìnújẹ́ nínú ọkàn rẹ̀.
He has no money in his life.
Inú rẹ̀ ò dùn.
He's not happy at all.
Kò láyọ̀ pẹ́ títí.
Doesn't have any joy in his life.
Ìdùnnú ò sínú ayé ẹ̀.
No happiness at all in his life.
Gbogbo nǹkan tó yẹ ó múre wá ò múre wá.
Everything that's supposed to bring good does not.
Ó sáré lọ wájú.
He runs to the front.
Ojú kan ni.
He's still in one place.
Ó yà sẹ́gbẹ̀ẹ́.
To the left.
Ojú kan ni.
He's still in one place.
Ogun yẹn ń dá padà sẹ́yìn díẹ̀díẹ̀.
All his effort is just going back.
Ọmọ tó kàwé kò ríṣẹ́ ṣe.
Somebody who went to school doesn't have a job and he learned a work and no breakthrough.
Ó kọ́ṣẹ́. Kọ̀rọ́nà bá yọ. Ó ń tajà.
Selling market.
Àwọn kankan wà àwọn nǹkan tí ẹ̀ ní tán ṣe.
Some people doesn't even have anything doing.
Iṣẹ́ wù wọ́n ṣe.
You need to work, but nobody to assist.
Ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ tán lè fọ̀rọ̀ wọn lọ. Àwọn là ń pè ní oníròbìnújẹ́.
There are the people who are the people who mourn.
Oníròbìnújẹ́ ọkàn.
There are the people who mourn heart.
Irú ọkàn bẹ́ẹ̀ ó máa ń ṣàìsàn.
That kind of heart always sick.
Irú ọkàn bẹ́ẹ̀ ó máa ń rẹ̀wẹ̀sì.
That kind of a heart always in problem.
Irú ọkàn bẹ́ẹ̀ ó máa ń ṣeyèméjì.
That kind of heart always have two difficulties.
Irú ọkàn bẹ́ẹ̀ kì í jáfáfá fún Ọlọ́run.
That kind of a person is not so fast for God because of the Lord on him.
Torí ẹrù tán dìrú ti pọ̀ jù. Ọlọ́run ó dá ẹ nídìí lẹ́nu.
The Lord will answer you today.
Ọlọ́run ó tú í sílẹ̀ lẹ́nu.
The Lord will leave you today.
Irú ọkàn bẹ́ẹ̀ a máa ronú jojúmọ́.
That kind of a heart, we always think, always, where will I go now?
Níbo ló ń fẹ́ gbégbà? Òun fẹ́ sanwó ilé.
You want to pay for your house rent.
Ta ló ń fẹ́ pè?
Who will I call?
Gbogbo ìṣòro tí ń dé báyàn.
Every problem that come upon them, someone's life,
Ọkàn nìṣòro máa ń bá jà.
it's always deal with your heart because you'll be thinking.
Because ó máa ronú. Níbi ó bá ti ń ronú, ọkàn rẹ nìṣòro kan bá jà náà.
As we're thinking, and it will be touching, affecting your heart.
A wá sọ ọkàn rẹ dá láìlágbára.
And we talk to a powerless person.
A fa ọkàn rẹ sílẹ̀.
And we just pull your heart down.
A borí ọkàn rẹ.
And we just cover up your heart.
A fi ọkàn rẹ sínú ìdè.
And we not put you in bondage.
The same ọkàn yìí,
This heart, this your heart, this our heart, is what we think about God, what we used to think about God.
the same ọkàn wa, òun la fi ń ronú nípa Ọlọ́run. Ṣùgbọ́n ìrònú tó ń ṣẹlẹ̀ ní ayé,
But what is happening around the world now has covered our hearts.
ó ti borí ọkàn wa.
A lè ronú pa tọ́lọ́run mọ́.
We don't think about God anymore.
Mo wá fẹ́ kó gbé kinní kúrò lọ́kàn lẹ́nu.
I want you to move it out of your heart.
Ẹni tí mo ń tuni nínú ti dé.
Somebody who can make you happy has come.
Ọlọ́run alágbára.
And there is a mighty God.
Ó dẹ̀ ti rán ọmọ rẹ̀ fún ìdáǹdè àti ìwòsàn, fún ìyípadà àti ìtúsílẹ̀, fún ìsọdọ̀tun àti ìsọdààyè, ìròmìnúbíjẹ́ ọkàn, láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
And he has sent his son to be relieved from the healing, to be relieved from every problem we have, and to turn you to a marvelous person. The same To relieve you from and who are the people in distress?
Àwọn wo náà wà nígbè inú ìgbèkùn? Àwọn wo la dè mọ́lẹ̀?
Who are the people who have been desolated?
Ẹnìkan tí ń sapá, ṣùgbọ́n ipá rẹ̀ ò yọ.
Somebody who is running up and down, but it doesn't show.
Ó ń ṣiṣẹ́, kò yọ.
It's working, but doesn't show.
Ó ń gbìyànjú, kò rérè mú.
You are making so much effort. It doesn't have anything to show for it.
Ó ń sáré nítorí ọmọ, ṣùgbọ́n ọmọ yìí ó ń dojú tì ní.
Running up and down here and there, but just be messing around.
Inú ìgbèkùn lèèyàn wà.
You are in a bondage.
Ẹni tó wà nínú ipò àìsàn, inú ìgbèkùn ló wà.
Somebody who is in sick is in bondage.
Ẹni tó ní stroke tàbí àmì stroke ti wà lára ẹ̀, inú ìgbèkùn ló wà.
But who has a stroke or he has a stroke in his body, is in bondage.
Ẹni tí ń wọ́nà àti jánà, àwọn ọ̀tá ìdílé ń di lọ́nà, inú ìgbèkùn ló wà.
Somebody who need a breakthrough and the family battle is affecting him. Is in bondage.
Ó ń gbàdúrà, bọ̀ kò sálùyọ.
Pray, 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 but no breakthrough.
Ó ń gbàdúrà, kò jèrè àdúrà.
Always pray, but doesn't enjoy his prayer.
Inú ìgbèkùn ló wà.
He's still in bondage.
Ẹni tó ń dẹ́ṣẹ̀ ní gbangba àti ń kọ̀rọ̀, inú ìgbèkùn ló wà.
Somebody who is in sin, both in and out, is in bondage.
Torí ẹni tí ń ṣẹ̀ sí, ọkàn ara rẹ̀ ní ṣẹ̀ sí.
But the person you are making sin to, it is your heart that you are sin to.
Tó bá dẹ̀ sí ń ṣẹ̀ sọ́kàn ara yẹn, ọ̀ ń ṣẹ̀ sí Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀.
And when you sin to your own heart, you have already sinned to the Lord.
Inú ìgbèkùn ní.
You are in a bondage.
Ẹni tọkọ àtìyàwó tí wọn ò gbádùn lé wọn mọ́ nítorí àjẹámu, tàbí ìyàwó ti bẹ́ẹ̀ ta mọ́kọ lọ́wọ́, ó ti lọ ṣàgbèrè.
And the husband and the wife, they don't enjoy their family anymore because of what they will eat. Or the wife has gone out to do something. He has been fornicating around.
Ọkọ rí, inú ìgbèkùn ló wà.
In the other side, is in bondage.
Ọkọ tó ń ṣe bẹ́ẹ̀ náà ńkọ́?
The husband who does the same, he also always fornicate around.
Òun náà ń ṣàgbèrè kiri. Ìyàwó dẹ̀ mọ̀, ìdílé ẹ̀ ti wà ní ìgbèkùn.
And the wife knew. And that family is in bondage.
Because téèyàn bá wà ní ìgbèkùn, èèyàn kì í tètè mọ̀.
Because when you are in bondage, you will not know until when it's so powerful before you are in that bondage.
Ó dìgbà tí gbèkùn yẹn bá lágbára la tó mọ̀ pa ti wà ní ìgbèkùn. Tún wá wo ohun tó ṣẹlẹ̀.
Let's see.
Àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè.
And the strength of the prison from them that are bound.
Àwọn wo la dè?
Who are them that are bound?
Wọn ò jẹ́ oríire wájú rẹ̀.
They don't always see the good in your heart.
Wọn ò jẹ́ orí ayọ̀ wájú rẹ̀.
They don't see the joy that is ahead of you.
Ìdùnnú ọmọ rẹ̀ ò jẹ́ orí.
They don't let you see the joy of your children.
Inú ìdè ló wà.
You are in bondage.
Ẹni tó tì mọ́lé, bóyá lágodi, tàbí wọ́n tì mọ́lé ní Yàgànkù, tàbí lẹ́ẹ̀lé, tàbí any station, kò ní dòmìnira mọ́.
Somebody who has been locked up, maybe in the Naguri prison, or being locked somewhere, or in Yagonku, or Eleyele prison, or any police station. He cannot, doesn't have any freedom anymore.
Ó máa wà lójú kan.
He just be in one place.
Bẹ́ẹ̀ lẹ́ńtán tiṣẹ́ rẹ̀ pa.
There's somebody who is just has been locked up.
Bẹ́ẹ̀ lẹ́ńtán ti aláàánú ẹ̀ mọ́lé.
Somebody who has helper has been touched.
Irú ẹni bẹ́ẹ̀ núdè ló wà.
That person is in the bondage.
Ó ti wà núdè.
He's already in bondage.
Ta ló dè mọ́lẹ̀?
Who put him in a bondage?
Ọ̀tá ni.
It's the enemy.
Ọ̀tá ni.
It's your enemy.
Olúwa lòun fẹ́ tú ọ sílẹ̀.
The Lord wants to leave you today.
Òun fẹ́ tú ọmọ ẹ sílẹ̀.
The Lord wants to lose you today.
Òun fẹ́ tú ọkọ ẹ sílẹ̀.
They want to lose you from the bondage.
Òun fẹ́ tú ayé ẹ sílẹ̀.
God wants to lose your wife from the bondage.
Wẹ́sẹ̀ kejì.
Let's see the verse 2.
Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa.
To proclaim the acceptable year of the Lord.
Ìgbà tó bá bọ́nú dè.
When you are in the bondage, when you are in the bondage too, when you are in the reproach,
Ìgbà tó bá bọ́nú ìgbèkùn. Ìgbà tó bá bọ́nú òṣì. A lè kéde ọdún Olúwa nípasẹ̀ rẹ̀.
you shall be, and the day of the Lord year shall be the day of our Lord, and you touch your life, and it will be smelling good.
Ọdún Olúwa wá. A rí ayé rẹ̀. Yóò mọ ta sánsán. Ayé rẹ̀ ó wà òkè.
Your life will be so sweet.
Ògo sọ̀rọ̀ láyé rẹ̀.
The glory will speak for you.
Ìṣẹ̀dá ẹ̀ ó mọ sọ̀rọ̀ tuntun.
Your heart will speak for you.
Kò sẹ́nìkan tọ́lọ́run gbàgbé.
There's no one that God has forgotten.
Kò dẹ̀ sẹ́ni tọ́lọ́run ò lè kọ́lé fún.
There's no one that God cannot build a house for.
Kò sẹ́ni tọ́lọ́run ò lè ra mọ́tò fún.
There's no one that God cannot buy a car for.
Kò sẹ́ni tí ò lè travel káàkiri àgbáyé.
There's no one who cannot travel around the world.
Ìwọ ló kàn lórúkọ Jésù.
It is your turn.
Ìdè ní òjò lórí orí à.
It is your son that you're not your helper to see.
Olóore pọ̀ káàkiri.
There are so many helpers around.
Aláàánú pọ̀ káàkiri.
Your helper is around.
Ṣùgbọ́n àwọn ọ̀tá kan, wọ́n ti daṣọ bò ẹ́.
But there are some enemies. They have covered it.
Wọn ò jẹ́ olóore ó rí ọ.
They didn't allow your helper to see you.
Olúwa ni a ti kéde ọdún ìtẹ́wọ́gbà.
And he said, the accept of the year of the Lord.
Kì í ṣe ìtẹ́wọ́gbà lásán, ìtẹ́wọ́gbà Olúwa.
Not just the day of the Lord.
Àti ọjọ́ ẹ̀san Olúwa Ọlọ́run wa.
And the day of vengeance of our God.
Ọjọ́ ẹ̀san Ọlọ́run wa.
And the day of our God.
Ọlọ́run ó gbẹ̀san rẹ lára àwọn ọ̀tá rẹ.
And that God will take vengeance for you.
Àwọn tó ń yọ lẹ́nu, tó ń yọ ọmọ rẹ lẹ́nu.
Those who troubled you, trouble your husband, disturb your glory, even your work.
Tó ń yọ ọkọ rẹ lẹ́nu. Tó ń yọ ògo rẹ lẹ́nu. Tó ń yọ iṣẹ́ rẹ lẹ́nu. Olúwa ní ọjọ́ ẹ̀san ti dé bá a lórúkọ Jésù.
And he said the day of vengeance has come
Láti tú gbogbo àwọn tí ń gbàwẹ̀ nínú.
to comfort all that mourn.
Á tù wọ́n nínú.
They shall be more comfort.
Ó ti gba àwẹ̀ tó pọ̀.
You have taken too much time.
Ó ti gbàdúrà tó pọ̀.
You have prayed so much
Ọlọ́run ló ń fẹ́ san èrè fún ọ báyìí.
that God is time for work for you now.
Òun fẹ́ yà ọ́ lẹ́nu.
God wants to surprise you.
Òun fẹ́ gbé ọ dìde.
God wants to lift you up.
Òun fẹ́ sọ ọ́ di ẹni pàtàkì láwùjọ pàtàkì.
God wants to make you a big person.
Òun fẹ́ mú ọ kó ojú kan.
Want to take you to a higher place.
Ó fẹ́ tù ọ́ nínú.
God wants to make you happy.
O ti ń sáré ká.
You have been running up and down.
O ti ń gbìyànjú.
You have been making so much effort.
Wọn ò jẹ́ kọ́wọ́ rẹ ọ̀tẹ̀.
They didn't allow you to get it.
Olúwa ní kó fọkàn balẹ̀.
God said you should relax.
Ó máa tù ẹ́ nínú láàárọ̀ yìí.
Today you shall be happy today.
Ìbùkún yóò fi tù ọ́ nínú.
You have comfort today.
Ìwòsàn yóò fi tù ọ́ nínú.
Healing will touch you.
Ìyípadà ìsọdọ̀tun yóò tù ọ́ nínú.
Turn around will touch your life.
Yóò rán aláàánú kan sí ọ.
He will send the helper to you this morning and you'll be comfort.
Yóò fi tù ọ́ nínú. Yóò rán olóore kan sí ọ tí ó fi tù ọ́ nínú.
He send a helper to you that will make you comfort.
Yóò gbé aláǹdè fún àwọn ọmọ rẹ.
He will give a helper for your children.
Iṣẹ́ rere yóò wà fún ọ láti fi tù ọ́ nínú, láti fi yọ̀ ọ́ lẹ́nu, láti yan àwọn láti yàn fún àwọn tí ń ṣe ọ̀fọ̀ fún Síónì.
A good word will locate you to comfort you, to surprise you, to appoint, to appoint unto them that mourn in Zion.
Nàìjíríà dàbí Síónì.
So Nigeria is just like a Zion.
Ogun Nàìjíríà tí mú àwọn èèyàn ṣọ̀fọ̀.
The problem of Nigeria has made people to be in problem.
Olúwa wa ló ń fẹ́ ṣe rere fún ọ.
That God wants to do good for you.
Òun fẹ́ dá ọ lóhùn.
He wants to answer your prayer.
Òun fẹ́ gbaṣọ ọ̀fọ̀ lára rẹ.
Or want to remove the mourn clothes from your body.
Òun fẹ́ tú aṣọ àìsàn lára rẹ.
He wants to remove the cloth of the
Òun fẹ́ tú aṣọ àìní lára rẹ.
He wants to took the unwanted in your life.
Jésù ó fẹ́ gbé ọ sókè.
God wants to lift you up this morning.
Ó fẹ́ fìyanu ẹ̀.
He wants to show you a miracle.
Ó fẹ́ fi àánú hàn ẹ́.
He wants to show you mercy.
Ó fẹ́ ṣamọ̀nà rẹ.
He wants to make you good.
Jẹ́ ká wo ìwé Matthew.
Let's see the book of Matthew.
Wo ìrètí Matthew.
Let's see the book of Matthew so that we can understand ourselves.
Yóò lè yé wa dáadáa. Torí pé Olúwa fẹ́ ṣe ìdáǹdè.
Because the Lord wants to do a mighty wants to surprise us.
Ó fẹ́ yà wá lẹ́nu. Matthew orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7:7.
Matthew orí 7 ẹsẹ̀ 7.
Matthew 7:7.
Béèrè, a ó fi fún yín.
Ask and it shall be given.
Kí ló fẹ́ béèrè?
What do you want to ask?
Ìyanu tuntun.
A miracle, new miracle.
Ògo tó bá gbà mu.
A new mighty miracle glory.
Àánú tí mo ń sọ tẹnikẹ́ni ò ní mọ̀ díẹ̀.
And the miracle that speak that no one will ask about.
Ìbùkún tó ní
A blessing that you will have.
táwọn èèyàn máa sọ pé ah
And that people will see you as if He said, "Ask and it shall be given."
béèrè, a ó fi fún yín. Wá kiri, ẹ̀yin ó sì rí.
You seek and you shall find.
Kànkùn, a ó sì sílẹ̀ fún yín.
Knock and it shall be opened.
Tó o bá délé rárẹ̀, kó o tó sùn, kànlẹ̀kùn àánú.
But if you open today, before you sleep, knock for the blow of mercy.
Kànlẹ̀kùn ìṣẹ́gun.
Knock for the breakthrough.
Kànlẹ̀kùn ìbùkún.
Knock for the blessings.
Ìbá àsogún ìṣẹ́jú.
Even if just 20 minutes.
Jọ́kàn rẹ wà nínú tó ń ṣe.
Let your heart be in what you are doing.
Olúwa ó ṣílẹ̀kùn fún ọ.
The Lord will open the door for you.
Wàá dẹ́ kànlẹ̀kùn àti lọ́nbí náà.
Let's see what he have here.
Nípa ìbéèrè, Olúwa dẹ̀ dá ọ lóhùn.
And for the asking, and the Lord will answer you.
Wẹ́sẹ̀ kẹjọ.
Let's see the verse 6.
Nítorí ẹnikẹ́ni tó bá béèrè ní rí gbà.
For everyone that asketh, receiveth.
Ẹnikẹ́ni tí ó bá wá kiri ní rí.
For and everyone that seeketh, and whoever opened the door, and it shall be opened.
Ẹni tí ó bá kànlẹ̀kùn ni a ó ṣí sílẹ̀ fún. Olúwa ló ń fẹ́ ṣílẹ̀kùn.
The Lord said he wants to open the door for you today.
Ó ti ń kànlẹ̀kùn tipẹ́.
You have been knocking the door since.
Ọjọ́ tí ó ṣí, òun lẹ́nìkankan wọ́ ọmọ.
The door that would open. That is the day we don't know.
Ká nípa àmọ́ ni.
As it been we know, that is the day we'll be expecting.
Ọjọ́ ẹ̀ láàmú lọ láàmú gbàdúrà. Ọjọ́ ẹ̀ láàmú lọ church.
That is the day we go to church.
Mo wá fẹ́ rí sókè.
And I want you to lift your spirit today.
Ẹ súnmọ́ Ọlọ́run.
Close closer to God.
Torí ọjọ́ tí ó dáhùn, á dàbí eré ni.
Because the day it will answer, it will be like a miracle.
Ọjọ́ tí ìyanu bá ṣẹlẹ̀ sí ọ,
The day miracle will happen in your life.
kì í ṣe ọjọ́ yẹn gangan ló ti ṣẹlẹ̀.
It is not that day that it happened.
Gbogbo àdúrà tó ti ń gbà tipẹ́, àmúwá sì rántí.
It is the prayer you've been praying since all this while. And it has been bringing back to the remember.
Wà wá rò pé àà ṣáàdùn àkẹ́yẹ tí mo gbà yìí ló mú ìbùkún tó pọ̀ báyìí wá?
And when is this just the little prayer that I pray? And what brought us this?
Ló mú ìbùkún tó pọ̀ báyìí wá.
It is that brought these blessings, the blessing you had, and your children had, and your husband as well, and your wife, and your family.
Ìbùkún tó rí, tọmọ rẹ ní, tọkọ rẹ rí, táyà rẹ rí, àwọn ẹbí rẹ rí. Ìyanu ni ó jẹ́ fún gbogbo yín.
It's a miracle for you.
Gbogbo wọn náà máa sọ pé ah, báwo ló ṣe ṣe?
Everyone will be shouting, "How did it happen?"
Ọgbọ́n wo ló gbà ṣe é?
God that do it.
Olúwa fẹ́ sílẹ̀kùn àánú fún wa.
And when God opened the door of mercy, want to lift us up.
Ó fẹ́ gbé àdìde. Ọlọ́run fẹ́ yà wá lẹ́nu.
God wants to surprise us.
Ó fẹ́ sọ á di púpọ̀.
I want to make us whole.
Wẹsẹ̀ 15.
Let's see the verse 15.
Ẹsẹ̀ 15.
Let's see the verse 15.
Matthew orí 7 ẹsẹ̀ 15.
Matthew 12, 7, 15.
Ẹ máa kíyèsí àwọn èké wòlíì tí ń tọ̀ yín wá ní àwòrán àgùntàn.
Beware of false prophets. Beware of false prophets which come to you in sheep clothing, but
Ṣùgbọ́n apanijẹ ìkookò ni wọ́n nínú.
inwardly they are ravening wolves.
Tó tún kù kọ́dún ó parí àti gbogbo ayé rẹ.
The remaining of this year and every year of your life,
Má lọ ibi tó ti ní mọ value ẹ mọ́.
Don't go to where they will know your value anymore.
Ṣàkíyèsí wòlíì gidi lè.
Do remember, just check it. Can I grow up?
Ṣé ìṣòwò mi náà ń wá?
Are they not after my money?
Ṣé wọ́n fẹ́ dìde mi ṣá?
They don't really want me to go up.
Ṣé wọ́n fàánú fún mi bí?
They do want mercy for me.
Ǹjẹ́ wọ́n rántí mi nínú àdúrà?
Did they always remember me in prayer?
Ǹjẹ́ ọ̀rọ̀ mi jẹ wọ́n lógún?
Did they always think about me?
Wọ́n tó wí bí.
Let's see what he said.
Ẹ máa kíyèsí àwọn èké wòlíì.
I said, beware of false prophets.
Wọ́n á tọ̀ yín wá bí àwòrán àgùntàn.
They will come to you in sheep clothing.
Wọ́n á wọ white mo ṣe wọ̀ yìí.
They will wear white clothes like this.
Wọ́n lè dààmú rè.
They can use green.
Wọ́n dẹ̀ lè mọ́dé.
They might not have it.
Wọ́n á wọ léèsì.
They will wear woolly.
Wọ́n á wọ gíní.
They will wear guinea.
Wọ́n á wọ kóòtù.
They will wear suit.
Wọ́n á de táì.
They will even put tie.
Wọ́n á de kọ́là.
They will use collar.
Wọ́n ní orúkúrú oríṣiríṣi oyè tán pé wọ́n.
They have the same name they call them.
Tó o bá ti ń lọ bẹ̀, tó rí pé owó èní ṣá, o ti bọ́ sọ́wọ́ èké.
Once you go there and you say that about this morning, you are in the false prophet.
Ọ̀rọ̀ rẹ ọ̀jọ́ lógún.
They don't understand you anymore.
Tó lówó kan bá wọ ṣọ́ọ̀ṣì, wọ́n á pọ́n lé jù wọ́n tó o ti débẹ̀ tipẹ́ lọ.
And when a rich man entered the church, they will recognize him more than you that has been there for years.
Wọ́n á yà sọ́tọ̀.
They will put him in a separate place.
Wọ́n á lọ mọ bẹ̀ wò.
They will now visit him.
Wọ́n á máa fi bú gbogbo yín.
They will now use him to gossip.
Bẹ́ẹ̀ nìkan ló dé ẹjọ́ ìta yẹn.
Look at that person that just come.
Mọ́ sìn bẹ́ẹ̀ ní tó kù kọ́ ní ọ̀parí àti Àti títí ayé ẹ.
Don't go to that such a place. For the rest of your life, let me tell you one thing.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ. Ìjọ tá a ní lónìí, ìjọ oríṣiríṣi ni.
The kind of church we have today, we have different type of church.
Ìjọ oríṣiríṣi ni.
Different type of church.
Aláwọn ìjọ kan, ìjọ náà wáyé wájó.
We have some churches. They are just to dance.
Ìjọ ní ṣá.
Their own is just to dance.
Àgbèrè dẹ̀ kún àárín wọn.
And they so fornicate.
Pásọ̀ gan ń yàlè láàrin ọmọ ìjọ.
Even their pastor fornicate as well.
Ẹnìkan tó wá fẹjọ́ pásọ̀ sùn.
And somebody came to report your pastor.
Daddy mọ̀ ti ta sí mi.
That pastor, daddy
Kí ló ń dúró ṣe ń ṣọ́ọ̀ṣì yẹn?
what are you doing in such church?
Sódìgbò bá kàn ọ́,
Until when they get to you, until when they call you,
ó dìgbò bá kàn ẹ́, wọ́n á mọ̀ kọ́ lòdì sí ọkọ rẹ.
they will be teaching you how to go work wayward to your husband.
Wọ́n á mọ̀ kọ́ ọkọ lòdì sí aya rẹ̀.
They will be teaching you wayward to your husband.
Tó bá lọ fẹjọ́ sùn ọkọ rẹ, ẹjọ́ ọkọ rẹ lọ ẹ̀sùn pásọ̀.
Wife. And when you now report to your husband, and you now report your husband to your pastor, I say if he doesn't listen, if the wife doesn't listen, there's one woman beside us there.
A ní tí ò bá ti gbọ́, tí àwọn yóò bá ti gbọ́, madam kan náà dẹ̀dẹ̀ ṣọ́ọ̀ṣì. Àmọ́ tí wà ń bí tipẹ́.
They have been here so many times, and they are looking for husband, and they've now turned.
Wọ́n dẹ̀ ń wọ́kọ́. Abalẹ̀ jẹ́. Ìwọ náà dẹ̀ rí.
And you too yourself, because of the money you need, and you love your pastor so much, and you now replace your wife, and you take a fake wife.
Torí owó àti pé o fẹ́ràn pásọ̀ yìí, wàá kọ́ ìyàwó gidi rẹ̀. Wàá lọ gbé bàrúfù. Tó o bá ti wọrú lùjọ yẹn, mọ́ sì mẹ́ o.
When you enter that kind of a church, don't go there.
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what?
Wọ́n máa ń foyè dé èèyàn mọ́lẹ̀ ni.
They will use your title to tie you down.
Tó o bá ti débẹ̀, wọ́n á sáré wòye kan fún ẹ.
Once you get there, they will give you a title.
Wọ́n lè ní lọ́mọ supreme prayer.
They will say, go and do the open prayer.
Wọ́n lè ní ìwọ lọ́mọ Sunday school teacher.
Then say, we're doing this Sunday school teacher.
Wọ́n lè ní àfẹ́sàlàgbà.
You might be the one of the elders.
Oyè tó fi di ọ̀mọ́lẹ̀ yẹn.
That kind of teacher's title.
Ọjọ́ tó bá rẹ̀ tó dáa jù ẹ lọ,
Or the day they saw a better person than you, that is educated than you, that has money than you, that know people than you.
tó kàwé jù ẹ lọ, tó lówó jù ẹ lọ, tó mọ̀ èèyàn jù ẹ lọ. Wọ́n á ní mọ́mì tàbí dádì, ẹ jọ̀ọ́ ẹ lọ sinmi díẹ̀.
They say, "Mommy or daddy, you go and rest a little bit.
Ẹ jẹ́ kí wọ́n ti gbàgbé ẹ̀ nìyẹn.
Let somebody else take over. They have forgotten about you."
Wo ohun tí mò ń sọ mi.
That is what I was talking about.
Tí Jésù wá ṣe, àánú ló wá ṣe.
This is what Jesus came to do. He came to have mercy upon us.
N tó wá ṣe nu.
That is what he came to do.
But rántí pé Jésù, Ọlọ́run ló ń fún rẹ̀.
But remember that Jesus is a God by himself.
Ọlọ́run ni.
He's God by himself.
Tó bá ti béèrè nǹkan, bàbá ó ṣe fún un.
And if he asks for something, the Lord will do it for him.
But wọ́n kankan tó ṣẹlẹ̀ ní.
But see what happened here.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sá.
And disciple ran away.
Ebi ijọ́ 3 péré ló pa wọ́n.
3 days hungry. Just for 3 days they were hungry.
Wà tí oṣù tó ti ń complain fún pásọ̀ rẹ̀ pé iṣẹ́ rẹ̀ ti dàrú.
You have been complaining about to your pastor for yourself that your work is not going well.
Ó dẹ̀ serious.
And you are so serious.
Ó fẹsẹ̀ múlẹ̀ mbẹ́.
And you are so strong in that church.
Kì í ṣe pé ọkàn sáré dèbò tí wà mẹ́tẹ́.
Just I just go to that church anyhow.
A sọ pé a ṣáà ń gbàdúrà fún yín.
I said, "Just let us be praying."
A ṣáà ń gbàdúrà fún yín.
And we are praying, we are praying for you.
Ebi pa ọmọ ẹ̀yìn fún ọjọ́ 3.
And the disciples were hungry for 3 days.
O mọ tí Jésù ṣe?
Do you know what Jesus did?
Ó lọ bá wọn létí omi.
And he went to the river right where they were fishing.
Níbi wọn ti ń pẹja. O mọ tó ṣe fún wọn?
You know what he did?
Ó gbóúnjẹ lọ́wọ́ fún wọn.
And he took the food there for them.
Àmẹ́ tó so oúnjẹ náà.
And we don't know who cooked the food.
Bóyá òun ló ṣe o.
Maybe it was the one who cooked it.
Bóyá áńgẹ́lì ni o.
Maybe some angel cooked it.
Ó gbóúnjẹ báyìí.
He took the food.
Kò bá wọn wí.
He did not say anything.
Kò sọ̀rọ̀.
He did not say anything.
Ó túmọ̀ pé ebi ò pa àwọn ọmọ ẹ̀yìn Jésù rí.
It means they were not so angry.
Ebi ò pa wọ́n rí.
Disciples were not so angry before.
Bọ́n ṣe gbóúnjẹ yẹn wá báyìí.
And they had brought the food
Àwọn ọmọ ẹ̀yìn wá jẹ́ńjẹ.
and they were eating.
Bọ́n ṣe jẹ́ tán.
As they finished eating, and they listened to what the Lord Jesus was saying.
Wọ́n wá listen sí Jésù dáadáa. Ẹnìkan sọ.
And one of them said, and said somebody who was hungry is an angry man, doesn't listen to me.
Ó lẹ́yìn tébi ń pa kì í gbọ́rọ̀ Ọlọ́run. Mo ní Nàìjíríà tá a wà yìí.
In this country that we have, if even the pastor that are hungry, even they can drink garri as well.
Ebi gan pa pásọ. Pásọ gan mú gàrí máa mi. Bọ̀ kí ni kan tí mo fẹ́ kó mọ̀ rí?
But one thing I want you to understand, your own portion to God, you stay in the faith.
Ojúṣe rẹ sí Ọlọ́run ni kó o dúró ní òtítọ́. Àánú tó lè gbà lọ́wọ́ Ọlọ́run ni kó o mọ òtítọ́.
The mercy that you can receive from God, know the truth.
N tó lè ṣe tó lè múná Ọlọ́run dùn ni kó o mọ pa tó ń gbọ́ mọ́.
That's what you can do to make God happy. But just be relieved on what you have gotten.
Máa ṣe tó ń gbọ́ mọ́, máa mú as practice.
Practice what you are doing.
Practical.
Put it in practice.
Máa ṣe.
Do it.
Máa fi sójúṣe.
The spreading you hear,
Ìyẹn lọ́lọ́run fi máa ń gbọ́ àdúrà.
that is what make God to hear your prayer.
Ìlépa rẹ lọ́dún yìí.
Following your this year, you will not get into the hand.
Ò ní bọ́ sọ́wọ́. Ó ní ṣùgbọ́n apanijẹ kòkò ni wọ́n nínú.
He said, but they are sheep clothing.
Bóòlù sọ wá fẹ́ rínú wọn?
How do you want to see their heart?
Character wọn náà ló mọ̀.
Their character is so difficult.
Ìṣe wọn ló mọ̀.
Their behavior is that they are And their character and behavior.
Ìsọ̀rọ̀ wọn ló mọ̀. Ìwà wọn ló mọ̀. Ló mọ̀.
That is how you know.
Ṣùgbọ́n wọ́n tó ṣẹlẹ̀ bí.
But
Èso wọn ni ẹ̀yin ó fi mọ̀ wọ́n.
ye shall know them by their fruits.
Èso wọn.
Ye shall know them by their fruit.
Ọjọ́ tí ìdámẹ́wàá bá wọlé.
By their fruit,
Ọjọ́ tí ìdámẹ́wàá bá wọlé.
the day that the money did not enter, you don't know their fruit.
Ẹ mọ̀ ń pèsè wọn. Bóyá ó yẹ kẹ́ ẹ dá 500,000.
Maybe you make 100,000
Ọrọ̀ ajé dẹ̀ ti dàrú Nàìjíríà.
and everything has turned upside down.
Gbogbo ìdámẹ́wàá tí àìwá dá kò ju 5,000 lọ.
All the tithes is not all the 5,000.
Èso rẹ̀ ó jáde lọ́jọ́ náà.
The fruit will show forth.
A ní sẹ́bẹ̀ gbogbo ṣe olóṣì tó ní.
And you say, "Is that how the Holy Spirit told you?"
Téèyàn bá sọ bẹ́ẹ̀ mi bá wà.
If you say that way, I will say in my heart, you are
Wọ́n mọ sọ́nù mi sí. Ìwọ ló lóṣì. Àwọn ọmọ ẹ̀ ló lóṣì.
Your children are It's your family.
Ìyàwó ẹ̀ ló lóṣì. Because tó bá gbàdúrà fún yín, tọ́nà yín bá là,
But when they pray for you and you have a breakthrough,
ẹ ṣe normal, ẹ ṣe rere.
you will do normal thing for him. You will do good.
But kò ṣiṣẹ́, ó fẹ́ jèrè iṣẹ́.
But there's no work that you want to enjoy the work.
Làwọn tó máa ń wà after ìdá mẹ́wàá.
And those are the people after the 10%.
Àwọn àǹbì kan láwọn ọdún díẹ̀ sẹ́yìn.
That was somewhere some years back.
Wọ́n pè mí wá bẹ̀.
They called Daddy that.
Wọ́n ní wòlíì kan ń bọ̀ láti Èkó.
They said one prophet is coming from Lagos.
Ìgbà tó dé, àwọn wòlíì kérúbù yẹn ni.
When he came, those Kerubu prophets, Daddy was there.
Mo dẹ̀ wà ńbẹ̀. Wọ́n ní wọ́n á jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ níwájú.
They said they should come and sit down beside him.
Mo ní no.
Daddy said no.
Ẹni tẹ́ ẹ gbéwèé mi ò mọ̀.
That person you brought, I don't know him.
Mi mọ foundation.
I don't know this foundation.
Kán wá jọ yà ń fọ́tò.
And they snap a picture with him.
Mi ò fẹ́.
I don't know. I don't want.
Wọ́n á jókòó láàrin ìjọ.
And I sat within the church.
Nọba ó wá ń tò bọ̀.
And they were not called.
Àwọn wòlíì wọn tó wá fẹ́ wọlé.
And when their prophet are about to enter, and they have the rod in front of them, and they will be following them.
Wọ́n á gbé ọ̀pá kan síwájú báyìí. Òun náà wàá rìn bọ̀ báyìí. Níbi ó ti rìn bọ̀.
Where is it coming from?
Àmọ́ bóyá kò sókun ṣòkòtò ẹ̀ dáadáa.
We don't what he tied his trouser very well.
Ṣòkòtò bá jábọ̀.
And the trouser now fell down.
Mo ní wàhálà mọ́dé o.
Daddy now said there is problem.
Wọ́n sàṣàrí bá mú.
And then they quickly helped him.
Wọ́n sábà lọ mọ́ ń dì í.
And they tried to him.
Bóyá ẹ̀mí lọ́dẹ̀ gba ṣòkòtò ń di ẹ̀.
Maybe it is the spirit that removed the trouser from his knee.
Ó mọ tí mo fẹ́ fà jáde.
You know what happened?
Aṣọ ti pla àwọn kan pé kan ṣe bí afọ́jú.
He has plans for people to behave like a blind person.
Àwọn ọmọ.
They don't know.
Ṣé bó ṣe ń gbomi bọ̀ báyìí?
The moment they were coming, all those water, it might be a death.
Àwọn omi ṣàkúṣàkù. Ó lè somi òkú. Mo rọ afọgbọ́n bọ́ tàǹtì mi.
Daddy just quickly come out before the spirit on them.
Kán tó wọ́n mi lù wọ́n látán. Mọ̀ wọ́n tán mo wọlé.
The moment they finish, I entered.
Ó lómi òkun ló ń fẹ́ wọ́n.
Maybe you want to spend the river.
Kọ̀pẹ́ ìlẹ́nìkan ní ẹ̀kẹ́ hallelujah.
And somebody said, "Hallelujah."
Ó ní mi ò rína tẹ́lẹ̀.
He said he cannot see before, but he can see now.
Ṣùgbọ́n mo ti rína. Ayọ̀ ẹni tí ò rína tẹ́lẹ̀
The joy of somebody who doesn't see before, when he see, look at how joyful he will be.
tó wá ríran. Wo bí ayọ̀ yẹn ṣe máa pọ̀ tó. Inú ẹ̀ máa dùn.
He will be so happy.
A fẹ́ ya wèrè.
Need to run mad.
Mo ṣáà ń wò bó ṣe ò Níbo òdìjọ́ kejì.
Daddy was looking at him. And the second day, That one now came back.
Nìyẹn padà wá bẹ́ẹ̀. Ó lówó tán promise wọn fún
He said the money they promised him to act like a blind person.
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ó rò pé bẹ́ẹ̀ kò ṣe rí Ìbàdàn ṣe rí.
He thought maybe it was like Lagos place.
Kò mọ̀ pé Ìbàdàn bí.
He don't know that people in Ibadan is the headquarters of reproach.
Ibẹ̀ lẹ́ẹ̀kọ́ta ẹ̀sìn. Ọ̀rọ̀ ẹ̀sìn yé wọn dáadáa Ìbàdàn tó kó lọ.
They understand religion so much.
Kò yé.
He doesn't understand.
Because ìbílẹ̀ sì ti lọ gbogbo bí wọ́n lọ.
This is where the religion go around.
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ó ní gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ dá five five thousand.
He said, all of you That can give- that can give all up to 100,000.
Ọkọ̀ bẹ̀rẹ̀ àtòlẹ́ 100,000. Ayé sì dágbà náà o.
And that was thing was so okay.
Torí tí mò ń wí.
This, what I was saying was talking about 6 years ago.
Bóyá bí ọdún 6 7 sẹ́yìn. Ó ní ẹ nawọ́ sókè.
He said, everybody raise up your hand.
Kò sẹ́ni tó nawọ́.
Nobody raised their hand.
Ọgbọ́n tó sọ ni.
Do you know what he said?
Ó ní olóṣì gbogbo ẹ̀yin tẹ́ wà.
He said, all of you are just reproach.
Mo sọ́nù mi pé wọ́n lolóṣì.
And daddy said immediately that no, daddy quickly rejected it.
Ọmọ àtìyàwó ẹ̀ ló sì bá jà. Sógun ni.
Is this by force?
Ìbàdàn kéde lórí rédíò.
And when they announced on the radio, they did not say you want to collect money.
Wọ́n sọ pé o fẹ́ gbowó. Tó bá lọ fẹ́ gbowó ò ní wá.
If you said that, people will not come.
Èmi dẹ̀ mọ́ ń sọ́nà fún sọ̀rọ̀sọ̀rọ̀ tó pè wá.
All people do always have vision for the person who invited him.
Ọ̀fẹ́ mo máa ń sẹ́ fáwọn èèyàn tí bá sọ̀rọ̀ fún.
And it was by free of charge.
Nígbà náà, ó mọ tó ṣẹlẹ̀.
That time, do you know what happened?
Kọ́mọ́ dàbí ẹni pé mò ń bínú ẹ̀.
So it's not just as if I'm angry with him.
Ẹni ẹ ló pè wá ni mo ṣe wà ń bẹ̀.
It was the person who called him. That was why daddy was there.
Nígbà tó sọ yẹn tán, ó ní 50 50,000.
After saying everything, he said 50, 50,000.
Àwọn èèyàn kan wò báyìí.
People did not look at him.
Níbi alẹ́ sí lọ́yẹ̀ mẹ́ẹ̀ ni kí ló kọ́ bẹ̀ Níbi area secretariat yẹn.
Aleshiloye Church there. Very close to Aleshiloye Market. Very close to Aleshiloye Market.
Ibẹ̀ níbẹ̀.
That was the place.
50,000 kò sówó.
He said 50,000. Don't worry.
Lọ́ba ní 30,000.
Now turned to 5,000.
Ǹgbó pè dórí 2,000.
And when he called it up to 2,000, and one three people just came out.
Náà mẹ́ta kan wọ̀ jáde báyìí. Kò wá rówó tí ó san fún ẹni tó ní ó pretend bí afọ́jú.
And he couldn't get money to pay the person that he said you should act like a blind person.
Ìgbà tí ò rówó san, ìyẹn wá padà wá.
And when he couldn't get the money to pay, and that one now came back.
Bóun náà lò bí afọ́jú.
Say he can become a blind.
Owó tán promise wọn ò fóun.
The money he promised me to act like You can see the problem here in life.
Ẹ ti rí wàhálà bẹ̀ báyìí. Kí láporúkọ wòlíì yẹn?
Then what will you call that kind of a prophet?
Ẹlẹ́tàn ni wọ́n.
They are the one who deceive us.
Èso wọn ni ẹ̀yin ò fi mọ̀ wọ́n.
You shall know them by their fruits.
Tí wọ́n bá fẹ́ ṣàjọ̀dún, wọ́n á bu 10 10,000 fún gbogbo yín.
You want to do a harvest. They will give everybody 10, 10, 10,000.
Lásìkò tá a wà tí ebi ń pa àwọn èèyàn
At this moment of their people are hungry.
Wọ́n á bù fún yín.
They will now ask you to contribute to them.
Wọ́n á wá máa sọ pé tí ò bá ti ṣe
And they say, whoever doesn't do it will not be lifted.
kò ní dìde o. And then kí ló ń ṣe ń bẹ̀?
What are you doing there?
Níjọ́ tí ẹ bá bọ̀ ọ́, wọn ò ní rí tiẹ̀ rò ó.
And the day you meet your, they will not see you as anything.
Wọ́n wà after ara wọn.
They will just be on their own.
Àsìkò tá a wà yìí kì í sásìkò téèyàn máa ń gbowó ọrẹ mẹ́fà méje.
This time around, it's not that time to collect offering more than one time.
Àwọn orí òkè tẹ́ máa ń já lu kiri.
All those mountains that you go about, they say go and borrow Napo money.
Wọ́n ò ní ẹ lọ yáwó nápò. Kí ló fẹ́ sanwó nápò?
What do you want to use to pay for Napo?
Kí ló fẹ́ fowó nápò ṣe?
What do you want to use Napo money for?
Irú àsìkò yìí, ó yẹ kán pastor understand.
At this time around, the pastor should be able to understand and put their heart and life on the door.
Kán dẹ̀ fi ọkàn wọn sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ń bí.
But see what happened here.
Èso wọn lẹ́yìn ò fi mọ̀ wọ́n.
You shall know them by their fruits, but the men gather grapes.
Èso ìbínú ó pọ̀. Èso àgbèrè ó pọ̀.
And the fornication will bear.
Èso ìfẹ́kúfẹ̀ẹ́.
For the fornication and adultery.
Wọ́n á rọ́ ọmọbìnrin kan tó ní tara mẹ́.
And they will see one woman that is so And they will say, can she can sing.
Wọ́n ní pé ń kọrin dáadáa. Wọ́n ní pé ó ní tara.
That say the house that we now call him.
Wọ́n á wá pè é. Èmi àti ẹ fẹ́ dé tí òkun o.
And they say, we want to get to a riverine area.
Mo sọ fún màdámù o.
Don't tell your man, husband.
Mo dẹ̀ sọ fẹ́ nìkan kan o.
Don't tell anyone.
Ó fẹ́ pa career rẹ ni.
And they want to kill you.
Á ba career rẹ jẹ́.
He just ruin your career.
Á sọ career di dàdúkúdà.
And he turn you to a level ground.
Question tó yẹ kọ́kọ́ bí ni pé níbo nìyàwó yín wà?
The first question you need to ask is this.
Daddy, Daddy, níbo ìyàwó yín wà?
Where is your wife? Daddy, where is your wife?
Tẹ́ ẹ bá fẹ́ kí n tẹ̀lé, màá gbàṣẹ lọ́wọ́ ìyàwó yín.
And if you have someone to for me, I will take permission from your wife.
Obìnrin wo ni ó gbà yẹn?
Which wife will allow that?
Kò ní gbà á.
He will not listen.
And then èso wọn tẹ́ mọ̀ rí nìyẹn.
And that's the kind of fruit you see them.
Èso gbéraga.
That's the seed of purpose that we see in them.
Pásọ̀ tí ò tó nǹkan kan.
Pastor that is nothing.
Ní ọba dẹ̀ mọ kó àwọn tí ń sọ kiri.
And if you carry all the people around them, what are they selling?
Ẹdúró kí náà ń tà? Ta ló ń lé wọn?
Who is running after them?
Kí ni báńsà ń ṣe lẹ́yìn wọn?
What is Bansa going behind them?
Kí ni ń ṣe?
What is Bansa doing behind the pastor?
Kí náà fẹ́ fi ṣe?
What do they want to use it To know to be recognized?
Ṣé kàn bá mọ̀ pé èèyàn ńlá ni wọ́n ni? Kò mọ yé mi.
I don't understand.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lẹ́nìí.
A lot of things has happened.
Wọ́n mọ ń rent wọn ni.
They go to rent them.
Wọ́n ẹ̀ sọmọ wọn ni.
And they go to pay them.
Wọ́n ẹ̀ sọmọ ìjọ wọn.
They are not their church member.
Wọ́n á rent wọn.
They will rent them.
Ẹ bá mi lọ bí báyìí.
Go to that place.
Màá fún yín ní 20,000.
I will give you 20, 20,000.
Sáyé le tó bẹ́ẹ̀ sà.
That kind of life.
Ebi dẹ̀ ń pọ́n ọmọ ìjọ wọn.
And some their church members are hungry and they are suffering.
Ìyà ń jọmọ ìjọ wọn. Ìwọ náà mọ̀ pé bàbá o, bàbá o, èmi ò mọ tí ń lé kiri.
You too will be saying, "Baba, oh, Father, I don't know what you are."
Ẹ lọ wo Kúmúyì àti Dípàlà àti Adébóyè.
Go to Kumuyi and Adebayo.
Ẹ lọ wo wọn.
Go and see their life.
Ìgbà tó wá síbi òkè sàn kan tán wálé ní tó mẹ́ta yìí ní ọ̀dọ̀ ọmọ Oyèdépò.
When it came to one occasion of recent, Oyedepo's place.
Báńsà mélòó ló ti ń lé àwọn
How many bouncers did you see with him?
Tó rí wọn sá?
Did you see them?
Ọlọ́pàá ó dùn lẹ́yìn pátá ni.
The police will stand behind them.
But nísìnyí, àwọn ọmọ kéékèèké sìn, wọ́n ní problem.
But now, all those young, young They have problem.
Network wọn ti gbéná pamọ́.
Their problem has failed.
Wọn ò lówó.
They don't have money.
Wọ́n fẹ́ fìyẹn jẹ́ ó yé yín pé kẹ́ ẹ tó lè ra wọn ẹ̀ náwó.
The world want to show you. Before you can see them, you have to spend money.
Nǹkan try nìyẹn.
That has come.
Kò sí nǹkan kan bẹ.
There's nothing there.
Èso burúkú tẹ́ mọ̀ rí nu.
There's a false fruit.
Èso burúkú tẹ́ mọ̀ rí nu.
A very bad and false fruit.
Ìkan bẹ́ẹ̀ nù àwọn èèyàn wa.
There's one among our men that God will speak to him.
Mo gbàdúrà pé kọ́lọ́run lọ bá sọ̀rọ̀. Social media ó máa ń gbé èèyàn sókè.
So it's on social media. He always lifts you on one.
But tó bá jẹyàn mọ́lẹ̀,
But when he puts you down, that's everything we just scattered about you.
ọ̀rọ̀ èèyàn ó scatter. But kò ń yé wọn.
But they don't understand.
Àwọn tí ò lè rí ń jò ní,
For those people who cannot see him in those days, they can see him now.
wọ́n ti ń rí báyìí. Social media ti jẹ̀ mọ́lẹ̀.
Because what the social media has put on him, is just struggling.
Agídí ló kù. Ó dẹ̀ mọ́ tó ṣẹlẹ̀.
You know what happened?
Tó o bá tọ́ social media,
If you don't listen to social media and you keep yourself in one place, it will not fall you down.
tó o para rẹ mọ́, kò ní jọ́ mọ́lẹ̀ o. If tó bá parọ́ mọ́ ẹ, o ò lè ṣubú.
Even if they lie against you, you cannot fall.
But kò ń yé wọn.
But they don't understand.
Protocol.
They have so many.
Wọn aláwọn protocol.
They said they have protocol.
Máa rẹ́rìn.
You will be laughing. Who are the protocol?
Àwọn tó ń tẹ̀lé kiri.
Who will follow They say all sorts of names when he's going out.
Wọ́n tún sọ wọ́n lórúkọ oríṣiríṣi. Tí bá ń jáde lọ báyìí. Ìgbádùn ọdún kan náà ni o.
At times the same year.
Ògo ọdún kan náà ni o.
Just one year glory.
Tí bá ń jáde lọ báyìí, ẹ rí àwọn èèyàn bíi twenty five.
When he's going out, you will see a lot of people, 25 people.
Ọmọ bíi báyìí ni.
They will going behind him.
Ayé ò le tó yẹn.
It's not as difficult as that.
Kò sí ní ta fẹ́ gbà á.
There's nothing we need to take.
Àǹdẹ́gbò wá pẹ́ńsìn.
And you don't want to go.
Gbogbo ẹ̀ wá dàrú mọ́ lọ.
Everything has turned up upside down.
Tẹ́ ẹ bá rí bí ṣe ń lẹ fi kùn.
If you see how he live his life, if you see how he live his life now, even he is fasting, everything that look robust has gone.
Bí ṣe ń lẹkùn mọ́lẹ̀ lórí àpáta. Ìfún ti ń gbàwẹ̀ sí. Gbogbo ẹ̀kẹ́ tó yọ dòmùdó ti ń pàdé. Gbogbo ojú ti ń dán tẹ́lẹ̀.
Every house that is shining, everything, people are taking over the house because they go beyond their normal power.
Pimples ti gbàbẹ̀ báyìí. Because wọ́n ń kọjá àyè wọn. Wọ́n ń ṣe tó tó.
Do what they are not up to do.
Mo ti lọ òkè sàkàrà ìfẹ́ Mo ti wọlé síbẹ̀.
Daddy went to one occasion. As he entered, when he get there, when with Olalomi and Komolafe, he has entered.
Gbà mo wọlé síbẹ̀ tán. Nígbà wọn lálọ́ mi àti Kọ́mọláfẹ́. Mo ti wọ́ bẹ̀. Wọn ò mọ̀ mi tí mo wọlé.
They don't recognize, they don't know.
Ká ní pé mo kó yàn lọ́wọ́.
And then Daddy came with a lot of people
Tí àwọn tó ń lé àwọn yàn báyìí.
with duties and securities.
Wọ́n á ní ẹnìkan tọ̀ ẹnìkan pé ta ni ta ni lọ yìí?
They will say, and say, that man is man. Who is that man? Who is that man?
Ta ni ń gbẹ?
Who is that man? Who is come?
Wọ́n á ní ah wòlíì Rúbẹ̀ ní akọrẹ́ ni.
They will say that is Prophet Wole Oh, the moment they said they can just go and not allow him to enter.
Tọ́ bá ti sọ báwọn. Wọ́n lè bò mọ́lẹ̀ bẹ́ẹ̀ kàn lè máa jẹun wọlé. But mo wọlé wọn mọ̀ pé mi ni.
But he entered because he doesn't have an escort.
Wọ́n dẹ̀ ti wá dúró dè mí bẹ́ẹ̀.
And they have been waiting for him. They don't know he was the one.
Àwọn tèmi.
Our people, my people.
Àwọn tèmi. Àwọn wo ni?
Who are the people?
Àwọn tó ti mọ̀ pé ń gbòwó rìn wá bẹ́ẹ̀ tí ń fa wọn lówó.
Because they don't know I don't go out without money.
Àwọn tó fẹ́ jẹ́ nù tí mo ní.
People want to eat out of what I had.
Àwọn náà wá pàdé mi bẹ́ẹ̀.
Those are the people who come to me.
Àwọn tí mo dẹ̀ ń wá náà.
And those are the people who are needed.
Sẹ́yìn mo sì wọ ìbáyìí.
The moment he entered, and the moment they heard about Reuben Ikore, and they gave microphone to Daddy.
Tán ti gbọ́ wòlíì Rúbẹ̀ ní akọ́lé tí wà ní. Tán ti gbé microphone fún mi. Nígbà mo fẹ́ jáde.
When he was about to go out, he just entered, go out the way he entered.
Mo fẹ́ jáde bí ordinary mo ṣe wọlé. Kò rọrùn.
It's not easy.
Gbogbo wọn fẹ́ fọwọ́ kàn mí.
Everyone needs to touch him, want to speak with him, want to collect money from him.
Gbogbo wọn fẹ́ bá mi sọ̀rọ̀. Gbogbo wọn fẹ́ gbowó lọ́ mi. Ọmọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ọlọ́pàá kan wá rí pọ́n ti bò mí.
One police discovered he has been covered among the Olaifeles police, and they now carried Daddy into the vehicle.
Nínú ọlọ́pàá Ayéfẹ́lẹ́. Wọ́n wá gbé mi wọnú mọ́tò. Síbẹ̀ inú mi ò dùn.
Despite that, I'm not happy.
Mo tún fẹ́ sọ̀kalẹ̀.
I was not happy because I wanted to come out.
Àwọn èèyàn mi lélẹ́yìí. Ọlọ́pàá yẹn ni mo sọ̀kalẹ̀ o.
And the police said Daddy should not come out.
Ah, ó ní ó tì mí pamọ́ bí.
If you come out, they will push you down.
Wọ́n tẹ́ ń pa.
They will step on you.
Mo wá ní kí ni mo lè ṣe. Wọ́n ti wá bò mọ́ mọ́tò mi.
And I said, go down. And they were around his vehicle.
Mo kàn kówó báyìí ni.
Daddy just got and just sprayed.
Mo kàn fọ́n báyìí. Ṣé mo ṣe fọ́n báyìí tí gbogbo ọ̀dà gẹ̀rẹ̀ báyìí.
The moment he sprayed the money out of the through the window, that was how he ran away.
Bí mo ṣe bẹ́ẹ̀ ta nù. Wọ́n bá tún lé mọ́tò mi bọ̀. Bẹ́ẹ̀ mò ń fọ́n lọ.
They were running up. Daddy just sprayed the money.
Títí mo jẹ́ express mi lọ.
Till they get to the express.
Ìyẹn dáa ju kán máa nà wọ́n lọ.
It's better than to be beating them because of money.
Kán máa nà wọ́n.
Beating them because of money.
Kán máa bá àwọn èèyàn wí.
Just talking to them.
Kán máa embarrass èèyàn.
Just embarrass them.
Torí kíni?
Because of what?
Bàbá Adébóyè àti Kúmúyì.
Adeboye and Kumuyi,
Àwọn people ò wà pẹrẹ wọn.
they don't look at how they behave.
Wọ́n kàn ń ṣe bí ọmọ àlè kiri.
They behave like a bastard.
Bí ọmọ àlè náà ń ṣe kiri.
They behave like a bastard.
Èmi inú wọn.
Some of them, when he's going out, you think it's more than what Go and look at where he come out from.
Tí bá ń jáde lọ báyìí, ẹ rò kó ju bó ṣe wà lọ. Ẹ̀yin ẹ lọ wo bí ó ti jáde. Ẹ lọ wo ilé rẹ̀.
Go and look at his house.
Ẹ lọ wo ilé ẹ̀.
Go and look at his house.
Church ló jáde gan, ẹ lọ wò ó.
Even the church, go and check it.
Kó o tó dé stage yẹn, ó yẹ kó o ti ní gbogbo kí church ó jádùúgbò kan.
Before you get to that stage, you must have got acquire almost a whole street.
Ìgbà yẹn ni.
And that is to them.
Ìfún gbogbo àwọn tó ti rógòlò.
Even those who have made it in life, they live a simple life.
Simple life náà ń gbé. Kọ́lọ́pọ̀ tó mọ tẹ̀lé Kúmúyì.
Before a police follow Kumuyi, is was
Ọ̀pẹ́ àwọn ìdí ẹrù ọlọ́pàá kiri.
And they don't carry police around
Because anẹ́ ti ń sọ wa.
because they have somebody who And Jesus.
Kí lorúkọ rẹ̀? Jésù. Èso wọn lẹ́ẹ̀fì mọ̀ wọ́n.
It is by fruit that you know them.
Wo ẹsẹ̀ tó tẹ̀lé. Èso wọn lẹ́ẹ̀fì mọ̀ wọ́n.
You shall know them by their fruits.
Irú èso wo náà ń so?
What kind of fruits?
Irú èso wo?
What kind of fruits?
Irú èso wo?
What kind of fruit?
Ó ní ènìyàn á máa ká èso àjàrà lórí ẹ̀gún ọ̀gán tàbí èso ọ̀pọ̀tọ́ lára ẹ̀wọ̀n.
Do men gather Do men gather grape of thorns or figs of these thighs?
N tí ń sọ ni pé nǹkan rere ò lè jáde lára wòlíì burúkú, lára wòlíì Lára wòlíì burúkú.
What is talking was that a good thing cannot come out from a fake prophet. From a fake prophet.
Nǹkan rere ò lè jáde.
Something good cannot come out.
Ṣùgbọ́n àwa èèyàn, a kì í wọlẹ̀.
But human beings, we can't think twice.
A kì í wọlẹ̀.
We can't look down before.
Ibikíbi tó bá ti dé láyé ẹ̀, kọ́kọ́ wò wọ́n.
Once you get to, go check around.
Báwo náà ṣe ń ṣe?
How do they behave here?
Farabalẹ̀.
Relax.
Mọ̀ wá nǹkan materials lọ́bẹ̀.
Don't look for a material things.
Wá Ọlọ́run bẹ̀ lọ.
Look for God.
Tó bá ti wá bẹ̀ lọ, yóò dọ̀ ọ́ lóhùn.
Once you get to God, God will answer you.
Gbogbo ìjọ tí mo dé ń gbòjú ń pọn mi.
Every church that Daddy went to,
Mi ò sọ̀rọ̀ àmì dẹrú.
I didn't turn He will have become a slave.
Ẹrú kan ní bá ṣe díẹ̀ lókù. Wòlíì yẹn wà ń dò.
That prophet is in Ido.
Hello.
He will just say, "Hello."
Wá bá ń kẹ́rù mi.
Father, come on, come on, come on, carry my load.
Wá bá ń kẹ́rù mi.
Come and carry my load.
Lèmi náà bá gbé mọ́tò.
Daddy will now go.
Gbéra gbéra gbéra. Mo dẹ̀ ní pọ́npọ́n kan gbà náà.
Brrr, down. And he has one kind of, and Daddy park it there.
Bàbá páàkì inú ẹ̀. Ńgbà tá a gbé débẹ̀, àṣeyàwó kejì tó lọ fẹ́ pamọ́ ni.
When we get there, He has added the second wife.
Ẹrú ò ní choice o.
The slave doesn't have a choice.
Èmi pinnu pé n fẹ́ sẹ́rú.
Daddy decided not to become a slave.
Ìwọ náà pinnu pé ò fẹ́ sẹ́rú ẹ̀ kankan.
You can decide not to become a slave.
Torí ẹni tó dá olówó ló dé mi náà.
Because the person who created you is the one who created you.
Olówó àdẹ̀dá bẹ́ẹ̀ látọ̀run.
And it's not like that from heaven.
Ń bọ̀ ya lọ́lọ́run gbàdúrà rẹ̀.
It was later that God answered him.
Ó lè gbọ́ tiẹ̀ náà.
He can as well answer you.
Ọlọ́run ó dẹ̀ ṣàánú fún yín.
And God will have mercy upon you.
Ṣé n tí mo wí yẹn lé nìyẹn?
Did you hear what I said now?
Wẹ́sẹ̀ 17.
Let's see the 17.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni gbogbo igi rere ní máa ń so èso rere.
Even so, every good tree bringing forth
Àwọn èèyàn rere, wọ́n máa ń difficult.
good people. Difficult to see,
Ìgbà kì í ṣe sísí rírí, wọ́n máa ń difficult.
Just difficult.
Àwọn nǹkan kan wà tó ò lè ṣe.
There are something they cannot do.
Àwọn nǹkan kan wà tí wọ́n sọ pé no, mi ì lè ṣe.
They will say they will decide not to do it.
Àwọn èèyàn wa máa ń hate wọn.
And people always hate them.
Àwọn ló yẹ kó máa ṣe kó máa tẹ́wọ́ gbà.
Those are the people that God should be accepted.
Àwọn ló yẹ kó máa tẹ́wọ́ gbà.
Those are the people you should be accepted.
Igi rere ò lè ṣèso búburú o.
A good fruit cannot bring a good fruit.
Ṣùgbọ́n igi búburú kò lè so èso búburú. Kò lè so. Ṣùgbọ́n igi búburú ni máa ń so èso búburú.
But a corrupt tree bringeth forth evil fruits.
Igi rere ò dẹ̀ lè ṣèso búburú.
A good corrupt tree bringeth forth 19.
Ẹsẹ̀ 19. Àsìkò yẹn sì ń bọ̀.
At that time is coming.
Bọ̀ kó tó dé, tètè járe kúrò lọ́wọ́ àwọn tó fi ọ́nù dè.
But before it comes, just be careful. From people who put you in a bondage.
Mo ti rán pásọ̀ kan rí.
I've seen some pastors,
Wọ́n á máa bi ìyàwó ìyàwó ìyàwó.
they become the wife, another man's wife.
Ìgbà wo lọ́kọ ẹ̀ súnmọ́ ẹ̀?
When did you last time you met with your wife?
Kí ló kàn?
What's the problem with that?
Kí ló kàn?
What's your concern?
Ẹ̀yin obìnrin ẹ̀ dẹ́ fura.
And you women doesn't take time.
Ọ yóò sọ fún ẹ pé daddy kò kàn yín náà.
You need to be careful.
Ọ̀rọ̀ èmi àtọkọ mi ni kò yóò kàn Ọ̀dà náà, ìgbà wo lẹ́yìn náà súnmọ́ ìyàwó yín kàn yín?
It's between me and my husband. But when did you touch your husband last?
Wọ́n fẹ́ fa obìnrin yẹn sínú àgbèrè ni o.
They want to put him in a fornication.
Díẹ̀ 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 náà máa mú ọkùn ẹ̀ wọnú ẹ̀.
And they will be putting it in adultery.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ lẹ́nu.
And it is a lot of this happening nowadays.
Wọ́n á tẹ́ ọmú ìyàwó báyìí.
They will just pay on the another man's wife.
Wọ́n á dẹ̀ dọkọ̀ mọ́lẹ̀.
And they will tie down the wife.
Lọ́kọ̀ náà máa sọ pé mọ̀pẹ́ dé o.
And the husband said, "Don't take time."
Ìwọ náà nìfẹ́ travel mi.
He said, they want to travel too.
Ẹ fẹ́ lu Èkìtì.
You want to go to Ekiti?
Irọ́ náà ń pa o.
It's a lie.
Ọ̀nà Adégbà náà gbéra wọn lọ o.
They took themselves to Adegbayi.
Ẹ mọ̀pẹ́ dé jọ́mọ̀ ló ń lò.
How many days are you going to spend?
Wòlíì yóò ti fowó díẹ̀ lẹ̀ fún.
And the prophet will put some money down.
50,000.
Maybe 50,000.
Yóò ti lọ kó fọ́kọ.
And he has given it to his husband.
Ìyẹn ọmọ rẹ̀ ní ọmọ jọjọ sí.
And that one will just be smelled.
Kàkà kí n jẹ́ǹjẹ rú.
Instead of to eat like a slave, I will work very hard.
Mo máa lọ ṣiṣẹ́ bí alágbe. Máa lọ ṣiṣẹ́ tí ọ̀yẹ́ ń ṣe.
And work the kind of work that I don't need to work.
Máa lọ gbàrú.
I will go out to market and because instead of eating that kind of And after come back,
Kàkà kí n jẹ́ǹjẹ àìṣe. Àǹdẹ́gbà ò bá dé. Ẹ ọmọ ti dé, ọmọ tí mo ti rí ẹ ti pẹ́.
I've seen this for a long time.
Mo ti rí ẹ ti pẹ́.
Where have you been?
Anu mọ̀ sùnmọ́ mi o.
And they say don't go
Wọ́n ti fìṣekúṣe fẹ́ẹ̀ pàyàwó ẹ̀
And they have did fornication and adultery to kill the wife.
O ti rí wàhálà báyìí.
You can see the problem.
O ti rí wàhálà.
You can see the problem.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ń lọ church yẹn ni.
Somebody will go to that church.
Ẹnìkan pè mí lábẹ́òkúta.
And somebody called from Abeokuta.
Ó ní ṣé mo mọ̀ pé inú ìjọ ṣẹlẹ̀?
Do you know in the Celestial Church?
Mo ní ṣẹlẹ̀ ń ṣe ìsìn náà.
And the says it happens in any church.
Kò sí ṣọ́ọ̀ṣì ti ṣẹlẹ̀. Mo ní kí ló ṣẹlẹ̀?
And said what happened?
Ó ní olùsọ̀ ń fẹ́ ìyàwó òun.
And the prophet is marrying his wife.
Mo ní bó ló ṣe mọ̀?
How did you know?
Ó kàn sọ kámẹ́rà sí mi.
And he just showed the camera.
Bí ilé wo mo lọ́mọ ṣe o.
It cannot be watched. And I said, God, who called these people?
Ta ló pe àwọn eléyìí? Àwọn kan dẹ̀ wà lábẹ́ eléyìí.
And somebody is under this administration.
Ọkọ dẹ̀ wà mẹ́ẹ̀.
And the husband is there.
Yóò àmọ́ sọ pé ẹ gbọ́dọ̀ ṣe ẹni àmúró níbí.
And he And you must say, you not don't touch my anointing.
Ẹni àmúró kọjá yìí ẹ̀ ní.
And you must not do my prophet harm.
Á faṣọ ẹni àmúró ya.
If you go beyond your level, your clothes will be torn to pieces.
Ah, tó o bá ṣe bẹ́ẹ̀ sí ìyàwó mi.
If you mess with that, even when he was suffering, if you try that,
Ìfún gbà yà ń jẹ mí kiri tó ọkàn lọ. Tó ọkàn lọ tó lọ oyin kẹ́tì ẹ̀ lọ káàkiri èmi mo mọ́ yí gbòòrò kiri.
that mommy doesn't go about like that.
Èmi mo mọ́ yí gbòòrò kiri.
He doesn't go around that because they are fighting with daddy.
Torí èmi náà ń bá jà. Èmi mo mọ́ yí gbòòrò lé wòlíì ká.
It is daddy who go about.
Tó o bá dẹ́rù ẹ̀wọ̀n níjọ́ lọ.
If you try that, you won't go.
Kò sírú agbára àti wòlíì torí omi.
No matter how powerful you are, one thing you don't understand.
Because tí ò yé rìn tó o bá ti ṣe ní tí ọ̀tọ̀.
Want to do what you are not supposed to do.
Ọlọ́run ti padà lẹ́yìn ẹ̀.
God is going behind you.
O ò lè ṣe nǹkan kan.
You cannot do it.
Torí tó o bá mọ Ọlọ́run, o ò ní lọ máa ṣe tó ń ṣe.
Because if you knew your God, you will not be doing what you are doing.
Mo ní bò wá ní báyìí.
And I said, how is it?
Ó lọ́mọ méjì níyàwó ń bí.
He said, two children gave birth to.
Mo ní ń bò ìyàwó ẹ̀ ń gbé.
Where is your wife?
Ọlọ́dọ̀ náà ni.
He lived with him.
Mo ní mo mọ̀ wọ́ o.
That is a problem.
Mo ní bọ́ọ̀lù sọ wá ń ro ṣe é.
How do you now do it?
Wọ́n ti fi nǹkan mú orí ẹ̀.
He has been touched.
Iye rẹ̀ ò sí mọ́.
He doesn't listen anymore.
Wọ́n ti bà kárí rẹ̀ jẹ́.
He cannot understand himself anymore.
Òun rẹ̀ jọ ń gbé pẹ̀lú ọmọ àlè náà lé.
It's only one and him will be in the house.
Ẹ ti rí wàhálà tí ń ṣẹlẹ̀.
You can see the problem.
Ọ wà change.
You will need to change.
Ibi wọn ti máa ń approach mi jojúmọ́ approach mi jojúmọ́.
Where they need to approach you wrongfully.
Mo fẹ́ já dànù kó ń bẹ́ẹ̀.
I want to come out of that place.
Wọn ò ní jẹ́ ọ̀rọ̀ kọ̀.
They will do to have a The prophet running after you.
Wòlíì tí ń lé ọ kiri. Kò ní jẹ́ ọgbádùn lé ọkọ ẹ̀.
Will not let you enjoy your husband.
Kò sí bó ṣe lè gbádùn ọkọ ẹ̀.
No matter how you can enjoy your husband.
Gbogbo tí ó mọ̀ dànù irú yẹn mọ̀ ṣe.
Everything will be saying to put you in problem.
Wòlíì tí ń lé ọ ká bí ọ̀dọ́.
The prophet will run after you like a because of money.
Torí owó. Sọ pé kówó rẹ̀ ò ṣègbè pẹ̀lú ẹ̀.
You go die with him.
Tó o bá ṣe, yóò lé embargo lé ọ lórí.
If you don't say that, he will just lay embargo on your life.
And then tó o bá ní jẹ mọ́ fi run mú.
What you are not got, you don't smell it.
Jẹ́ kí n kàn sílẹ̀ kan.
Let me do it once.
Ó ti bẹ̀ lọ bí o ti wá.
That is where you live to where you came from.
Níbo ló ti wá?
Where did you came from?
Ọ̀run ló ti wá.
Heaven.
Ọ padà bẹ́ẹ̀ lójú ẹsẹ̀.
Go back to heaven immediately.
Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹja yẹra wa.
All those things. Let's check ourselves.
Gbogbo nǹkan wọ̀nyí ni ó fi láfi jẹ́ èèyàn.
All this kind of things. They'll become someone.
Tá a bá jẹ́ èèyàn tán, ògo owó lè hàn dé.
When we become human beings, that our glory will shine.
Bíbélì ní ká ṣọ́ra.
And the Bible says we should be good.
Wẹsẹ̀ 19.
19.
Gbogbo igi tí kò bá so èso rere,
Every tree that bringeth not forth
ọ̀pẹ ọya á gé kúrò.
shall be cut down.
Gbogbo ìjọ tí ò so èso rere, ẹjọ́ máa ṣe lọ, á gé kúrò ní.
Every church that does not bring forth, let them continue, shall be cut down.
Ó dẹ̀ like daddy.
And I love daddy.
Ó kàn nífẹ̀ẹ́ daddy naturally.
He just love daddy naturally.
Daddy ẹ̀ máa pẹ̀lẹ́kúsẹ́.
Daddy, I'm Excellent.
Àkójọ mẹ́ta ẹ̀ pẹ̀lẹ́kúsẹ́. Daddy, mo send card sí.
Daddy, I send a card to you.
Ẹ daddy ẹ̀ máa pẹ̀lẹ́.
Daddy, I this, that.
Daddy, kí ni mo lè bá ń ṣe báyìí?
Daddy, can I do this to that?
Òun kàn ṣe tiẹ̀ ní o.
He was just doing his own.
Daddy ọ̀dẹ̀ ti lérò fẹ́kúfẹ́ ní sí.
And daddy will not have different type of and spirit to him.
Wọ́n ti lérò fẹ́kúfẹ́.
And they will be thinking of something else.
Ṣé wòlíì lọ́pọ̀ yẹn sá?
Is that a good thing?
Sọmọ Ọlọ́run ni wọ́n.
Are they child of God?
Sọlọ́run ló pè wọ́n.
Are they called by God?
Ẹ̀sà ogun tí Ọlọ́run bá mi sọ̀rọ̀ tí ń já àwọn yẹn lẹ́nu.
The battle that faces people are the prophets.
Ogun àwọn wòlíì ni o. Ogun pásọ̀.
The pastors.
Gbogbo bí ó ti là kọjá yẹn.
Everywhere that have passed.
Ibẹ̀ ló ti forí kó gbogbo tí ń bọ́jà Ọlọ́run bá mi sọ̀rọ̀ láàárọ̀ yìí.
That is why you encounter that problem. That God spoke with me.
Pé Sàtánì ò lágbára pọ̀ lórí àwọn èèyàn.
That Satan doesn't have power over you.
Ṣùgbọ́n bó ló ti fọ orí kó nǹkan.
But where have you been touched?
Tọ́ wọn ò dá kan mọ̀.
That they don't know understand.
Wọ́n wọ bẹ̀.
They enter the They don't know what to do anymore.
Wọn ò mọ nǹkan rì mọ́lẹ̀ bẹ́ẹ̀. And then wọn ò dẹ́dá kan mọ̀.
And they don't understand.
Wọ́n forí kó nǹkan.
They have The Lord will save you.
Ọlọ́run ó gbà yín. Ọlọ́run ó yọ yín.
The Lord will help you.
Èmi náà sáré ká o.
Daddy has always done such.
Gbogbo ilé wòlíì látọ̀.
Gone all different kind of prophets out.
Ah, ní ìgboro kiri ni. Tá a bá ti gbélé á ti débẹ̀.
Running up and down. From one place to another.
Tá a bá gbélé á ti débẹ̀.
From one place to another.
Tá a bá gbélé á débẹ̀.
From one place to another.
Ìkan àti ẹ̀ mú mi lọ bì kan.
One took daddy, took him to another.
Ìdí òòṣà ló mú mi lọ. Èmi ọmọ ogun ni.
Daddy doesn't know.
Ìdí òòṣà ló mú lọ.
Kola, I took daddy to Once they get there,
Adébẹ̀ báyìí. Ó ní bí wọ́n ti bẹ̀rẹ̀ Sẹ̀lẹ̀ ló lòun fẹ́ mú mi lọ.
he said where they started Celestial is where they want to take him.
Àṣé ìdí òrìṣà ni mú mi lọ.
And not knowing that he's taking it to another.
Ṣé ẹni tí mo débẹ̀ báyìí?
The moment they get there, the one and mommy and daddy.
Èmi àti ìyàwó mi. Mo ní ìyàwó mi lòun ò ṣe o.
Mommy said no.
Ọṣẹ tán gbé fún mi.
The soap given to daddy.
Ọlọ́run fẹ́ràn mi.
God loved daddy.
Kí n tó délé láti Abẹ́òkúta tá a lọ náà.
Before I get before Abẹ́òkúta.
Eré ọ̀nà Ègùn níbẹ̀.
That Egun area.
Ẹ Ogun State lágbàá.
Badagry.
Kí n tó kí n ṣe mẹ́kọ̀. Ká ní pé mẹ́kọ̀ Ìbàdàn.
Badagry.
Ṣé bó kúrọ́ fún mi pé bí wọ́n ti bẹ̀rẹ̀ Sẹ̀lẹ̀ ni?
He said where the Celestial started from.
So eré Ògùn yẹn ni ẹ mọ Ègùn àwọn Ègùn yẹn ni.
That's Ìmẹ̀kọ.
Ṣé ẹ mọ tó ṣẹlẹ̀?
Awori.
Ìdíròkò làgbàdì bẹ́ẹ̀. Bá a ṣe dé báyìí.
As they get back from there, Police has been looking for daddy.
Kí n tó dé, ọlọ́pàá ti ń wá mi. Ọ ilé ọ̀jẹ̀ ń wẹ́sẹ̀ yẹn.
That was why he didn't use that soap.
Mo ìyàwó mi ní òun ò ṣe o.
Mommy said that I'm not in part of it.
Ẹ mo lè mi náà ń bá jà wọ́n kọ́ ló ń bá jà.
It is me that they are fighting.
Òòṣà yẹn tẹ́ bá ti ń ṣàdúrà.
The moment you are praying,
Ẹ mọ̀ sọ pé pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
you will not be saying pe, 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 pe to that.
Òòṣà tánràn náà ń pè.
And the Ghana spirit, they are there.
Òòṣà tánràn.
That's what they worship in Ghana.
Òòṣà burúkú. Ọṣẹ tán gbé fún mi.
The soap given to him.
Mi ì ráàyè wọlé mọ́.
Daddy couldn't get home.
Ọlọ́pàá ti sọ̀rọ̀ àǹdílé mi.
Police have surrendered the house.
Àwọn gbèsè tí ń wá mi kiri.
And
Bí ẹni pọ́ lọ ń yínná sí ni pé yẹ máa lé.
and the God sent them fire to them.
Kọ́ mọ̀ wọ ẹsẹ̀ burúkú yìí.
Don't let them use that soap.
Kọ́ mọ̀ wọ àṣeyọrí ẹ̀dá nù.
So that we not miss it.
Ní tí mi bọ́ nu o.
That was how he spoke And they threw the soap away.
Nígbà wàhálà yẹn pọ̀ aṣọ sẹ́nu ni. Gbogbo bí ẹ ti fọrùn kọ́ ibi.
Everyone that you are.
Ọlọ́run ó tú yín sílẹ̀ lórúkọ Jésù.
The Lord will loose you.
Ìdè èṣù.
The bondage of the The bondage of the Fake pastors.
Ìdè wòlíì èké. Ìdè pásọ̀ èké. Lórí ọmọ yín.
On your children and your youth.
Lónìí ìdè yóò bàjẹ́ lórúkọ Jésù.
Today. And shall be destroyed in the mighty name of Jesus.
Gbogbo ẹni tó lóun ti sàsọtẹ́lẹ̀ ibi sáyé rẹ̀.
Everyone that has said something against you.
Toró fi nǹkan lọ olóòjẹ́.
So, because he said something and said, or you hate it and you say you are no more interested.
Tàbọ̀ kan tí ẹ̀ jẹ́ ọlọ́ọ̀jẹ́ mọ́. Tàbọ̀ sì jẹ́ lọ́lọ́ báyìí.
Or you are still eating it.
Ó wá pinnu pé ò jẹ́ mọ́.
Or you decide not to eat it.
Gbogbo àṣẹ burúkú yìí.
Every that stupid power.
Ègún burúkú yìí. Yóò parẹ́ lórí lórúkọ Jésù.
Every curse shall be removed from your head.
Dìde yá gbàdúrà.
Stand up and let us pray.
Àdúrà kan la máa gbà.
We are just going to pray one prayer.
Gbogbo ẹni tó ń fi mí ṣẹ̀sín.
Everyone that will make mockery of me.
Agbára tí ó ń dìde ogun sí mi.
Every spirit that war against me.
Níbi gbogbo tí mo ti tọ̀. Tójú bọ̀.
Every power that is working against my life.
Nítorí ara mi, nítorí ọmọ mi.
Or my children, my children.
Lónìí.
Today.
Agbára wòlíì èké ni.
All the fake prophet pastor.
Agbára ògún ìdílé bàbá ni.
Every fake of family.
Agbára èpè ìran ni.
Every power of curses of the family.
Agbára èpè ẹbí ni.
Every family curses.
Ègún ni.
Every curses of Oh yeah, curse them all.
Ọyẹ ìbàjẹ́ lórí mi. Ẹ bà gbogbo ègún ìjẹ́ lórí mi.
Destroy every curse of my life.
Ọyẹ sọ́ni àdúrà.
Every curse of the family on my head be removed.
Lánàá kò gbàdúrà. Ègún wòlíì èké.
Every curse of the fake prophet.
Ẹ bàjẹ́ lórí mi.
Every curses of the fake pastor.
Àwọn wòlíì èké náà máa ń fìyàn gégùn.
Every fake pastor curses on me.
Ègún pásítọ̀ èké.
Father Lord, remove them from my head.
Ẹ bàjẹ́ lórí mi.
Remove them and be destroyed in the mighty name of Jesus. Every fake, every fake, everything.
Torí a ti fòró yàn ọ́.
Because I've been anointed.
Ìtúsílẹ̀ gbọ́dọ̀ dé bá ọ láàárọ̀ yìí.
You must be relieved.
Ìdáǹdè gbọ́dọ̀ dé bá ọ láàárọ̀ yìí.
You must be relieved from every power of the enemy.
Olúwa tú mi sílẹ̀.
God, release me today from the enemy.
Ẹ tú mi sílẹ̀.
Loose me from the bondage of the enemy.
Ẹ gbà mí lọ́wọ́ èdè àwọn èèyàn.
Ah, Father, me out of the bondage.
Ègún àtèpè.
Every bondage and curses of the family.
Ẹ fàyè mi lẹ̀.
Father, Lord, meet my life today.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ẹ fàyè mi sílẹ̀.
Every curses, every fake pastor curses, every wicked people curses.
Ègún àwọn wòlíì èké. Ègún àwọn ẹni bí. Ọlọ́run, ẹ mú kó láyé mi.
God, remove it from my life.
Ẹ bègún jẹ́ láyé mi.
Father, Lord, remove it from my life.
Ẹ bègún jẹ́ lórí iṣẹ́ mi.
Father, remove every fake pastors, every curses, every curse on my life, on my family, every curse of the family.
Ẹ má bègún jẹ́. Ẹ gbọ́dọ̀ dòmìnira.
Remove it.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ìdè ègún èèyàn.
Let me have freedom over every curses,
Ègún ìdílé bàbá.
every curses of the family, every curses of the family.
Ègún látọ̀dọ̀ ọ̀yá èèyàn, látọ̀dọ̀ bàbá èèyàn. Ẹ má bàjẹ́ lórí mi láàárọ̀ yìí.
Father, Lord, remove them and destroy them.
Ègún tí ò jẹ́ ń ṣeré.
Every curse that doesn't let me have that doesn't have let me have a breakthrough.
Ègún tí ò jẹ́ ń làlùyọ. Bàbá, dá mi nídè.
Oh, Father, relieve me from them.
Olúwa, tú mi sílẹ̀.
Oh, God, loose me from them, Lord.
Gbà mí lágbàtàn.
Every curses.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Ẹ gbàdúrà.
From every causes of the family. Gbogbo ègún, gbogbo ègún ìdílé bàbá, ègún ìdílé ìyá, èyí tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi, ó yá, ẹ sọ fọlọ́run kó gbiná dànù.
Ẹ jẹ́ ká gbàdúrà yẹn dáadáa. Gbogbo ègúnkègún, gbogbo ègúnkègún, gbogbo èpè, gbogbo owó ọ̀tá èyí tó ń ṣiṣẹ́ lòdì sí ayé mi àti ẹ̀yin, ẹ jẹ́ ká sọ fọ́lọ́run, ó yá, ẹ jáde láyé wa lórúkọ Jésù. Ó yá, kó gbiná dànù. Ẹ jẹ́ ká fìtara gbàdúrà yẹn o. Gbogbo ègún ìdílé lórí ọmọ, èyí tó ja bàbá, tó ja ìyá, tó tún fẹ́ padà sórí ọmọ.